Fẹ́ béèrè orúkọ wọn. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bọ̀dá wa lápá ọ̀tún mi bí báyìí.
Orúkọ mi ni Buhari Azeez.
Buhari Azeez, mashallah. Ẹ jẹ́ ká tún lọ sọ́dọ̀ obìnrin lápá òsì.
Àyànwẹ́sọ̀ ní Mátà.
Ok, mashallah. Ẹ̀yà àtúnlọ́kùnrin mi pẹ̀lú àmì báyìí.
Orúkọ mi ni Ọ̀pátókun Amir.
Ọ̀pátókun Amir.
Orúkọ mi ni Salaudeen Adiatu.
Salaudeen Adiyatu. Ok, nísìnyí tí a ti gbọ́ orúkọ gbogbo àwọn ọmọ tí wọ́n wà pẹ̀lú wa níbí báyìí, wọ́n ní oríṣiríṣi ìbéèrè pẹ̀lú àwọn ẹ̀bùn, ẹ̀bùn tó tó ẹ̀bùn fún àwọn akẹgbẹ́ wọn tí wọ́n wà nílé tí wọ́n ń gbọ́ wa báyìí báyìí. Wọ́n fẹ́ kí a máa pè wọlé kó máa mú nọ́mbà. A ní nọ́mbà 1 sí 15, sí 15. Bẹ́ẹ̀ ni, nọ́mbà 1 sí 15. So báyìí ẹ máa mú nọ́mbà. Ẹ jẹ́ kí a máa pè wọlé gbogbo ẹ̀yin ọmọ. Ah, ẹ tẹ́ bá ti mọ̀ pé ẹ ti kọjá ọmọ ọdún 15 ans, tẹ́ bá ti kọjá 15 ans, ẹ jọ̀ọ́ tó wọlé, ẹ má pè o. 12 tó jẹ́ 12, òun ni ẹ láǹfààní láti tẹ́ bá ti dé ọmọ 12 years old, ọmọ 12 ans, láti ọmọ ọdún 7 tí dé ọmọ 12 ans lẹ láǹfààní láti pè. Tẹ́ bá jù bá òun lọ, ẹ jọ̀ọ́ tó wọlé, ẹ má rí àwọn ọmọ yìí jẹ, ẹ má rẹ́ wọn jẹ. Ẹni tó bá dẹ̀ kọ́kọ́ wọlé, ó máa gbẹ ẹ̀bùn, ó máa gbẹ ẹ̀bùn ńlá. Nọ́mbà tẹ́ máa pè sí náà ni 97 24 26 26, 92 03 60 31. Ẹ jẹ́ ká tún sọ, ẹ jẹ́ kí n wo kí n sọ ní Yorùbá náà. 9 7 2 4 2 6 2 àti 6. Ẹ jẹ́ ká wá máa pè tẹ́ bá wà nílé. 9 7 0 3 6 0 3 àtọkọ. Ẹni àkọ́kọ́ lórí àkọ́kọ́, Hello Sport FM. Wa alaikum salam. Kí ló kọ́ ibo lẹ ti ń pè? Àpátópin. Àpátópin Mùrìtádọ̀ náà, mo yẹ mú nọ́mbà.
Number 1.
Number 1, kí ni ìyàtọ̀ tó wà láàrin Quran àti Hadith?
Ṣé ẹ ti gbọ́ ìbéèrè wọn?
Bẹ́ẹ̀ni. Quran ni ọ̀rọ̀ Ọlọ́run, Hadith ni ọ̀rọ̀ Prophet.
Mashallah, ṣọ́gbà.
Bẹ́ẹ̀ni.
Allahu Akbar.
Allahu Akbar.
Allahu Akbar. Olórí àkọ́kọ́ tó kọ́kọ́ wọlé, ó tún wá gba ẹ̀bùn.
Yóò gba Kùránì.
Yóò gba Kùránì kan.
Yóò gba aago kan.
Yóò gba aago kan. Ẹ sọ pé Allahu Akbar.
Allahu Akbar.
Àtúndé ẹlòmíì tó pè wá, ṣé o tó bá ti di ẹ̀yìn aago kẹ́ pè wá. Hello Sport FM, hello. Wa alaikum salam. Ẹ jọ̀ọ́, kí ló kọ́ yín àti bọ́lá tí ń pè wá?
Sàláwáfíà.
Sàláwáfíà.
Ẹ.
Ẹ jọ̀ọ́, bọ́lá tí ń pè?
Láti fi kọ́ńkọ́njí.
Ọ̀dà, ẹ mú nọ́mbà.
Numéro 2.
Numéro 2.
Mélòó ni òǹkà gbogbo àwẹ̀ tí a máa ń gbà nínú oṣù Ramadan?
29, 30.
Allahu Akbar.
Kí ẹ dárúkọ nǹkan mẹ́ta tó lè ba àwẹ̀ jẹ́.
Zina. Nǹkan oṣù.
Ẹ ló à ń gbọ́ yín.
Téèyàn bá bímọ.
Tẹ́ ẹ bá bímọ ẹ̀.
Zina.
Ṣìnà. Ó yà kó ń sọ fún yín lábẹ́lẹ̀ o, à ń gbọ́ àwọn àgbàlagbà kan lábẹ́lẹ̀ o.
Áò.
Ok.
Ó dáa.
Wọ́n ti pẹ́ jù.
Zina, nǹkan oṣù. Téèyàn bá bímọ.
Ọ̀rọ̀.
Ó dáa, ẹ ti pẹ́lẹ̀ díẹ̀, ẹ fà díẹ̀. Ẹ gba Kùránì kan, inshallah. Hello Sport FM, hello.
Alo.
Ẹ jọ̀ọ́, kí ló kọ́ ibo lẹ ti pè wá?
À ń pè láti Ṣègbè.
Ṣègbè, ẹ jọ̀ọ́, kí lórúkọ yín?
Abdulsamad.
Abdulsamad. Ẹ jọ̀ọ́, mú nọ́mbà.
Numéro 10.
Numéro 10.
Mélòó ni gbogbo súrà tó wà nínú Al-Qur'an?
Ṣé gbọ́ wa? Wọ́n ní mélòó ni gbogbo súrà tí ó ń bẹ nínú Al-Qur'an?
Ẹ
Ṣé ìbéèrè yẹn ó lágbára díẹ̀ ni?
Ẹ.
Ẹ padà wá, ẹ padà wá tó bá yá, ẹ padà wá. Ẹ dàpọ̀ tún lẹ́lòmí tó tún pè wá. Ẹ pè wá lórí 97 24 26 26, 92 03 60 31. Kí lẹ̀yin ní tẹ́ fẹ́ sọ fún àwọn akẹgbẹ́ yín tó wà nílé?
Nǹkan tí mo ní láti sọ ni asọ́láàt. Mo fẹ́ sọ nípa asọ́láàt.
Àló?
Asọ.
Wa aleykum salam. Ẹ jọ̀ọ́, kí lórúkọ ibo lẹ ti ń pè wá?
Sọfíà.
Sọfíà láti bo?
Láti Sípìlọ́nù.
Láti Sípìlọ́nù. Ó dá, ẹ mú nọ́mbà.
Trois.
Trois, numéro trois.
Kí ni orúkọ bàbá àti ìyá Ànábì wa Muhammad?
Sallallahu alayhi wa sallam.
Habibullah àti Abdullahi.
Ah, ah.
Ẹ gbà.
Wọ́n ní ẹ̀gbá.
Abdullahi àti Amina.
Ah, ẹ ti gbé báàgì lákọ̀ọ́kọ́, ẹ ti gbé báàgì. Ah,
Àti pé ìlú wo ni wọ́n bí Ànábì Muhammad sí?
Sallallahu alayhi wa sallam. Tẹ́ bá gba ilé bóyá a lè fún yín láǹfààní.
Bákà.
Bẹ́ẹ̀ ni, mashallah, mashallah, Olúwaṣeun. Ẹ gba Kùránì, ẹ gba ráìsì ẹyọ kan, ẹ gba Kùránì ẹyọ kan, inshallah.
Allahu Akbar.
Olúwaṣeun. Ó dáa, ẹ lè fẹ́ sọ̀rọ̀ nípa àsọ̀lá òkè irun. Ó dáa, ẹ dà pàtó lẹ́lòmíì lórí òpó. Àló, Sport FM, àló.
Alo.
Ó dáa, àló. Ẹ jọ̀wọ́, kí ló kọ́ yín, bọ̀lẹ́ tí pè wá?
Orúkọ láti Ṣègbè.
Kí ló kọ́ yín?
Abdulsamad.
Abdulsom, ṣé ìkọlẹ̀ wálẹ̀ kọ́ ni?
Ẹ.
Ẹ̀yin lẹ wálẹ̀ kọ́ à?
Ẹ.
Ó dáa, ẹ mú nọ́mbà mi.
Bẹ́ẹ̀.
Ẹ́?
Numéro 7.
Numéro 7.
Kí ni a máa ń kà ní rùkú àti sujud?
Nínú
Rùkú àti sujud.
Nínú rúkú wọ́n máa ń sọ pé Subhana Rabbiyal Azim. Nínú sujud wọ́n máa ń sọ pé Subhana Rabbiyal A'la.
Ka Suratul Ikhlas.
Suratu
Ikhlas.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Allahu Akbar. Atekbir.
Allahu Akbar.
Ẹ gba aago kan àti Kùránì ẹyọ kan. Inshallah. Ṣé ti gbọ́?
Ẹ.
Ó dáa, ọlọ́pàá tún lẹ́lòmí lójú òpó. Alo, Sport FM.
Salaam alaikum.
Wa alaikum salam.
Èmi Yàsá láti Àtijọ́.
Kí lẹ pé yìí?
Èmi Yàsá láti ìlú Àtijọ́.
Ratai láti ìlú Àtitọ́í.
Yàsá.
Rasha, ok, ẹ mú nọ́mbà.
Juice.
Numéro 12.
Nínú súrà wo ni Ọlọ́run ti dárúkọ Lailatul Qadri?
Suratul Qadr. Suratul Qadr.
So, ó yá, ẹ̀ka Suratul Qadri.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر. وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر.
سلام هي حتى مطلع الفجر.
Allahu akbar, takbir.
Allahu Akbar.
Ẹ gba Kùránì ẹyọ kan, àgọ́ kan, inshallah.
Ẹ ṣé o.
Ó dáa, ó dáa, ẹ ń bá wa sọ kankan lẹ́ẹ̀kan.
Nípa asọ́láàt. Asọ́láàt ni òpó ẹlẹ́ẹ̀kejì nínú òpó márùn-ún tó wà nínú òpó márùn-ún tí a ní nínú ẹ̀sìn Islam. Asọ́láàt ni ìrun tí Mùsùlùmí gbọ́dọ̀ kí lórí àsìkò ní ojoojúmọ́. Ìyàtọ̀ tó wà láàrin Mùsùlùmí àti ẹni tí è ṣe Mùsùlùmí, asọ́láàt ni, nítorí pé Mùsùlùmí ní máa ń kírun ní àsìkò ní ojoojúmọ́, àmọ́ ẹni tí è ṣe Mùsùlùmí kì í kírun. A ní ìrun márùn-ún tí a máa ń kí lójúmọ́: Ṣubúì rákà 2, Zúrì rákà 4, Asiri rákà 4, Magrib rákà 3, ká tó wá ní Ìṣáì rákà 4. Mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa àwọn nǹkan tó lè ba ìrun wa jẹ́. Tá bá yasó lórí ìrun, ìrun wa ti bàjẹ́. Ẹni tó bá mọtí kó tó kírun, ìrun rẹ̀ ti bàjẹ́. Ẹ̀jẹ̀ tí ìmáàmù bá ń kírun lọ́wọ́ tó bá ṣe àṣìṣe lórí ìrun, ọkùnrin nìkan náà ló ní access láti sọ subhanallah, àmọ́ tóbìnrin bá ti sọ̀rọ̀, ìrun rẹ̀ ti bàjẹ́, obìnrin ó pàtẹ́wọ́ ni. Ẹ̀yin brọ́dà wa, ẹ̀yin sísítà wa tí ẹ̀ ń gbọ́ wa lórí afẹ́fẹ́, ẹ dákun, ìrun ṣe kókó. Òun náà ni ọ̀nà tá a lè gbà bá Ọlọ́run wa sọ̀rọ̀, tá a lè fi communicate pẹ̀lú Ọlọ́run. Secret number 24434. Ọ̀nà tá a lè fi bá Ọlọ́run sọ̀rọ̀ náà nù. Salamu alaykum warahmatullahi wabarakatuh.
Wa alaikum assalam wa rahmatulahi wa barakatuh. Ẹ̀yin tẹ́ wà lé, ẹ máa pè. Ǹjẹ́ ẹ ti gbọ́ nǹkan tí akẹgbẹ́ yín sọ níbí báyìí? Tí ẹ bá ní ìbéèrè kankan, ẹ pè, wọ́n á dá yín lóhùn. Ẹ dẹ̀ àwọn ìbéèrè náà dẹ̀ wà níbí báyìí. Tẹ́ bá ti pè, ẹ máa jẹ̀bùn níbí báyìí. Bọ̀dá Yazir, Yazir, ó dá, kí lẹ ní fún wa lénìí?
Mo fẹ́ sọ̀rọ̀ nípa school wa ni.
Okay.
Nínú school wa, kò ṣe nǹkan school nìkan náà la máa ń kọ́. A máa ń kọ́ nípa iṣẹ́ ọwọ́ náà tó jẹ́ iṣẹ́ tailoring àti computer engineering.
Mashallah, ṣé o ti dá bẹ́ẹ̀? Nǹkan tẹ́ máa ń ṣe school yìí ni ẹ?
Bẹ́ẹ̀ni.
Kò ṣe ẹ̀kọ́ nìkan, kò ṣe ẹ̀kọ́ bíìkì, gègé àti ife nìkan àti ìwé nìkan lẹ máa ń ṣe ní school yín. Ẹ tún máa kọ́ṣẹ́ ọwọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ máa fi kún àwọn irú iṣẹ́ ọwọ́ wo lẹ máa ń kọ́ ní school yín?
Béèyàn ṣe máa ránṣọ àti béèyàn ṣe máa tún kọ̀ǹpútà ṣe.
Ó dáa, òun lẹ ti gbọ́ yẹn o. Ẹ̀yin tí ẹ bá fẹ́ mú àwọn ọmọ yín lọ sí iléèwé gidi, ẹ jẹ́ ká wá mú àwọn ọmọ wa lọ sí Crescent International School tí ó dúró gé, school àwọn Yorùbá tí ó lágbára gan. A tún ní alájà wa ní mọ́tà, àbí? Kí lẹ ní fún wa lẹ́nìí? Ẹ̀yin tẹ̀ wá ń lé, ẹ máa pè o, ẹ máa pè o, ẹ jẹ́ ẹ̀bùn, ẹ máa pè.
Mo fẹ́ sọ̀rọ̀ nípa school wa náà ni. Yàtọ̀ sí èyí tí bọ̀dá wa sọ fún wa tẹ́lẹ̀. Ní school wa, bá a ṣe a máa ń kọ́ṣẹ́ ọwọ́, a tún máa ń kọ́ṣẹ́ computer engineering. Kò sí aṣọ tí a lè rán. A ní àwọn machine lóríṣiríṣi ní school wa, bẹ́ẹ̀ náà ni a sì ní àwọn kọ̀ǹpútà lóríṣiríṣi. Kódà bẹ́ẹ̀ bẹ́ ẹ ṣe wà gan, tẹ́ bá fún mi láṣọ gan, màá sì bá yín rán tí ó sì dúró régé.
Mashallah.
Kọ̀ǹpútà náà nípa school náà ni a ti kọ́ gbogbo.
Láì tí parí school, ẹ ti mọ bó ṣe ń ránṣọ.
Bẹ́ẹ̀ ni, kò sí èyí tí mi ò lè rán. Kódà tẹ́ bá gbáṣọ yín wá gan, màá bá yín rán tínú yín ó sì dùn sí.
Allahu Akbar.
Ní kọ̀ǹpútà náà, a máa ń kọ́. Tẹ́ ẹ bá fẹ́ gan, ẹ lè wá, á kọ́ yín.
Ṣé àwọn máṣíìnì wà tẹ́ máa fi ń ránṣọ ní iléèwé yín ni?
Bẹ́ẹ̀ ni, ó wà lóríṣiríṣi. Kò sí èyí tẹ́ wá tẹ́ ẹ̀ ní bá.
Tọ́dì náà tẹ̀mí bá bàjẹ́ ń sìn, máa mo lè gbé wá sí school yẹn bá mi tún ṣe.
Ẹ gbé wá, á bá yín ṣe.
Allahu Akbar. Ṣé ẹ̀yin náà tún nìkan mí tẹ́ fẹ́ sọ fún wa ni?
Bẹ́ẹ̀ni, mo fẹ́ sọ̀rọ̀ fún yín nípa Ramadan. Ramadan jẹ́ oṣù kan tó ṣe pàtàkì nínú ẹ̀sìn Islam. Ó tún jẹ́ ọ̀kan lára òpó tó mú Islam dúró. Oṣù yìí bákan náà ni a tún mọ̀ sí oṣù yọ́sẹ̀yọ́sẹ̀. Àdúrà tètè máa ń gbà nínú oṣù Ramadan. Ìdí nìyí tí wọ́n fi sọ wípé ẹni tí bá ń gbààwẹ̀, Kó yẹra fún ìwà ìbàjẹ́, nítorí ìwà ìbàjẹ́ kì í jẹ́ kádùúrà gbà lásìkò. Gbogbo ènìyàn ní máa ń súnmọ́ Ọlọ́run nínú oṣù Ramadan. Fún ìdí èyí, mo fẹ́ sọ fún ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ mi wípé gbogbo àwọn ìwà ìbàjẹ́ tẹ́ ti kọ̀ sílẹ̀ nínú oṣù Ramadan, kẹ́ rí dájú wípé ẹ ò padà síbẹ̀ mọ́.
Ó dáa, ó dà pàtó ní ẹnìkan tó ń pè wá. Àló.
Salaam alaikum.
Wa alaikum salam. Ẹ jọ̀ọ́, kí ló kọ́ ìbẹ̀rẹ̀ tí pè wá?
Èmi Rashad láti Kọ́ńkọ́ni.
Ẹ̀yin?
Rashad.
Rashad láti
Kọ́ńkọ́ni.
Sìpẹ̀múkọ́jí. Ẹ jọ̀ọ́, ẹ mú nọ́mbà.
10.
Ah, ohùn yìí kí o. Ó dàpọ̀ àgbàlagbà níyì o.
Rárá.
Ah, ọmọ ọdún mẹ́rin ni yín sà? Ilé ah, ọ ti kúrò lójú òpó, ọ ti kúrò lójú òpó. Ohùn wọn kilẹ̀, ó kilẹ̀ dáadáa. Ah, ohùn yẹn, ah, ẹ má jẹ́ aṣọ jù báwọn lọ. Ó dà pé ẹ sọ̀rọ̀ nípa Ramadan lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni. Fún ìdí èyí, tá a bá ń gbààwẹ̀, ẹ jẹ́ kétí wa máa gbààwẹ̀, kẹ́nu wa máa gbààwẹ̀, kójú wa máa gbààwẹ̀, kétí wa máa gbààwẹ̀, kẹ́nu wa máa gbààwẹ̀. Ohun tí mo mean ni wípé ẹ má máa jẹ́ ká máa sọ̀sọkúsọ nínú Ramadan. Ẹ má jẹ́ ká máa búyàn, ká máa ṣépè, àwọn èèyàn ò dá nínú Ramadan. Àti pé ojú wa, ẹ má jẹ́ ká máa fi wo ìwòkuwò. Ìwòkuwò nínú Ramadan kò dáa rárá. Àti pé etí wa, ẹ má jẹ́ ká máa fi etí wa gbọ́ ìgbọ́kúgbọ́ nínú
Ẹ ní sùúrù. Alo Sport FM, alo. Alo. Ó dáa, ẹ máa sọ̀rọ̀ lọ, wọ́n tún ti já kúrò lójú òpó.
Ẹ má jẹ́ ká fi etí wa máa gbọ́ ìgbọ́kúgbọ́ nínú Ramadan, kò dáa tó nínú Ramadan. Díẹ̀ tèmi ní láti sọ fún yín nípa Ramadan nìyẹn. Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ jẹ́ ká tún pe nọ́mbà, ẹ lè tún lè pè sórí 90076361. Hello Sport FM. Hello Sport FM, hello.
Hello, salaam alaikum.
Wa alaikum salam. Ẹ jọ̀ọ́, kí lórúkọ yín, bọ́lẹ́ tí ń pè wá?
Ní Aisha láti Délé ni.
Aisha láti Délìyàn. Ẹ mú nọ́mbà.
Number 7.
Nọ́mbà 7.
Ó ti mú tẹ́lẹ̀.
Ọlọ́ ti mú. Ẹ mú nọ́mbà mi.
Number 5.
Mélòó ni àpapọ̀ gbogbo ìrun tí Mùsùlùmí máa ń kí ní ojoojúmọ́?
Márùn-ún.
Márùn-ún.
Àti wípé èwo ni ó kéré jù nínú Magrib àti Zubi?
Kí lẹ wí? Zubui.
Bẹ́ẹ̀ni.
Ẹ gba talákọ̀ọ́kọ́ yẹn, ìbéèrè àkọ́kọ́ ẹ gbà á. Ẹ bẹ́ẹ̀ tó bá ṣe díẹ̀ kẹ́ bí akẹ́ lè pèrè tó bá yá. Ó dáa, wọ́n ní ẹ máa gba 5 kilo fún pé ẹ gba tìkejì yẹn, ẹ gba 5 kilo lágbára Ọlọ́run. Ó dáa.
Mo pé mà. Salaam alaikum.
Wa alaikum salam. Ẹ tún lè pè wá sórí 90076361 àbí 97. Ẹnìkan tún pè wá. Àwọn tuntun kúrò lójú òpó. Ẹ tún lè pè wá sórí 97242626 tàbí 92036031. Àwọn ọmọ yìí ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Alákọ̀ọ́kọ́, ó sọ̀rọ̀ nípa asọ́láàt. Ọ̀pọ̀lọpọ̀ nínú wa ní à ń ṣe kí ni, à ń gbàwẹ̀ láì máa kírun, àbí?
Bẹ́ẹ̀ni.
Kò dẹ̀ dáa. Báwo la ṣe máa gbàwẹ̀ tá à ní kírun? Kí wá ní kókó àwẹ̀ tá à ń gbà? Kí ni kókó àwẹ̀ tá à ń gbà gbà tó yẹ pé à ń gbàwẹ̀, àwa kírun fọ́lọ́run táwa ń gbàwẹ̀ náà fún? Kò sí ẹni tó bá ti kírun nígbà tó ń gbàwẹ̀, kò láwẹ̀ o, kò láwẹ̀ rárá rárá. Ẹnì kejì, ó sọ̀rọ̀ nípa school wọn tó jẹ́ Crescent International. Ó sọ pé àwọn kọ́ oríṣiríṣi nǹkan ní iléèwé títà wọn.
Bẹ́ẹ̀ni.
Hello Sport FM.
Hello.
Hello Sport FM, hello. Ẹ jọ̀ọ́, kí ló kọ́ ibẹ̀rẹ̀ tí pè wá?
Salaam alaikum.
Wa alaikum salam.
Láti ibo? Ridwan láti Àsíyéyé. Ọ̀dà, ẹ mú nọ́mbà.
Wọ́n ti mú nọ́mbà 7 yẹn.
Ọlọ́ ti mú.
4. Dárúkọ ohun mẹ́ta tó lè ba àlùwàlá jẹ́.
Iṣó. Ìtọ̀. Ojúmu.
Allahu Akbar, ṣọ́gbà.
Bẹ́ẹ̀ni.
Ó ní iṣó, ohun àti kíni ìtọ̀. Ẹ̀hẹ́, ẹ gba rédíò àtago, inshallah.
Àti pé níbo ni Ànábì Muhammad kú sí?
Ó ní níbo
Kò tí ì parí ìbéèrè rẹ̀.
Ó níbo l'Ànábì kú sí?
Ìlú Mọ̀dínà.
Allahu Akbar, ẹ ti gbà tán, wọ́n kà béèrè yẹn délẹ̀ tán ni. Allahu Akbar.
Yóò gba rédíò.
Ó dà, ẹ gba rédíò àtàgò, inshallah.
Àbí ṣé Kùránì ló fẹ́ ni?
Àbí ṣo fẹ́ Kùránì ni? Ó dà, tẹ́ bá ti gba Kùránì, ẹ̀ ní gba rédíò o.
Méjèèjì.
Ah, ẹ fọwọ́ mú kan ni o.
Wọ́n ti gba rédíò ẹ̀ nígbà go.
Tẹ́ bá ti gbago, ẹ̀ ní gba rédíò o.
Ẹ ṣeun.
Ó dáa, ẹ máa pè wá lẹ́yìn prógámù, a máa sọ̀rọ̀ ẹ̀bùn tẹ́ máa gbà. Ó dáa. Aleykum salam. Ẹ tún lè pè wá sórí 90076361 tàbí kẹ́ pè wá sórí. Ó dáa, ẹ̀dá pàtó lọ́dọ̀ mi tó pè wá.
Hello.
Alo, Sport FM, alo. Ẹ̀jẹ̀ kí ló kọ́ ìbẹ̀rẹ̀ sí pè wá?
Èmi Sàfúrà láti Ìgbìlànà Kọ́ńdí.
Sàfúrà láti
Ìgbìlànà Kọ́ńdí.
Ìpọ̀nù Kọ́njí. Ó dá, mú nọ́mbà.
Numéro 8.
Ó dà, dárúkọ mẹ́rin nínú àwọn ọmọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam.
Abdullahi.
Ẹ̀hẹ́.
Ibrahim.
Ibrahim.
Qasim.
Qasim.
Rukeya.
Rukoya. Mashallah, Allahu Akbar. Ṣé ìgbé ìbéèrè náà ti
Ẹ bẹ́ẹ̀ ni, ó gbà.
Allahu Akbar. Ó ní ẹ gba ìbéèrè tí wọ́n bí yín nísìnyí. Ẹ máa gba rice.
Gba ráìsì àgbà Kùránì.
Ẹ gba rice 10 kilo pẹ̀lú Kùránì, inshallah. Àtúndọ̀rẹ̀ mi tó pè wá. Hello, Sport FM, hello.
Hello.
Wa alaikum salam.
Èmi Mohammed láti Ẹ̀bẹ̀.
Manam láti Ẹ̀bẹ̀.
Mohammed.
Naam.
Ó dáa, ẹ mú nọ́mbà.
Number 7.
Ó ti mú nọ́mbà 7 yẹn tẹ́lẹ̀.
Number 2.
Ó ti mú nọ́mbà 2.
Number 9.
Nọ́mbà 9. Ẹsẹ̀ wo ni a máa ń kọ́kọ́ gbé wọ ilé ìgbẹ́?
Ẹsẹ̀ o.
Kí ni a máa ń kà kí á tó wọlé ìgbẹ́ náà?
Allahumma inni a'udhu bika minal